Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwà tó bá bí aláwọ̀ yà fún kẹ̀kẹ́ tó sì yẹ òyà. Lọ́dún kẹ̀kẹ́ yìí tó sì yẹ òyà. Òwúrọ̀ fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Èkó ìjọba bá ṣe ìmọ̀ ìyàwó. Ẹ̀fẹ̀ ìjọba bá ṣe ìmọ̀ ìyàwó. Kí a máa ṣàyà ìdẹ́lẹ̀ òmùjọ ìjọba. Kí a máa ṣàyà ìdẹ́lẹ̀ òmùjọ ìjọba. Ọ̀dà àbọ̀jà o, ọ̀dà àbọ̀jà o, àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Pàṣẹ bọ́lá kù ń jẹ̀lẹ̀ àbíkẹ́ ayọ̀ mi. Pàṣẹ bọ́lá kù ń jẹ̀lẹ̀ àbíkẹ́ ayọ̀ mi. Bí bá ṣe bẹ́ẹ̀, bí tún ṣe bẹ́ẹ̀ sẹ́, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onígbà alábàjá o, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Ọba àbájá o, àtẹ̀yìnbó tó kù, òdì balẹ̀ balẹ̀. Ẹ̀kúndé tó kù, òdì balẹ̀ balẹ̀. Ọjà alábàṣà, bàbá mi ṣèkó. Ó dà bọ̀ ọjà o. Ìdírísù Arẹ́gbẹ́ṣọlá mi. Bámi káwọn ọlọ́kọ̀ ti jẹ́kù wẹ̀dẹ̀. Ó dà bọ̀ ọjà o. Ikú bẹ̀rẹ̀ tí àgọ́ ní adé mi. Ó dà bọ̀ ọjà o. Ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Ọdún tuntun dé o, àyíké adé o. Owó ńlá ńlá ní kó jẹ́ tiwa. Bàbá ṣiṣẹ́ kékeré owó ńlá ní kó wá. Bàbá owó ń ṣe tó padà wálé. Orúkọ yóò ní kan wọnú rẹ̀ wá. Ìjàmbá oníṣẹ́ wà lọ́dún tuntun. Gbogbo oníṣẹ́ owó wà lówó máa ná. Oníṣòwò wa máa jèrè ọjà. Ẹni pẹ̀lú ẹ̀rọ ojú ọlọ́run. Àìgbésàdúrà yìí nínú ọdún tuntun. Ayé kú jẹ́. Ọdún lóde kàbí ayọ̀. Ilé ìdè ọdún tuntun sálóde kàbí ayọ̀. Ọdún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.